Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yín gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Ajé jọ̀wọ́ wà mí rí, owó jọ̀wọ́ wà mí rí, ìyá òkè sọ mí ọmọ ẹ̀ bàbá, blessed before it gets too.
Alice Ìyábọ̀ Òjó, òṣèré oníṣe lóbìnrin, ó jẹ́ ọmọlúàbí, ọmọ tìyá bí tó tún túnra rẹ̀ bí. A bí ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún 1977. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ òṣèré lọ́dún 1998, ó sì darapọ̀ mọ́ AGN, Actor Guild of Nigeria, èyí tó jẹ́ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Bímbọ́ Akíntọ́lá. Lẹ́yìn náà, ó ti ṣe àwọn iṣẹ́ ribiribi lóríṣiríṣi eré elédè Gẹ̀ẹ́sì, ó sì bẹ̀rẹ̀ eré ṣíṣe ní ọdún 1998. Eré elédè Yorùbá ló gbé síta. Eré tí ó gbé sí ojútáyé náà ni eré Bàbá Dáríjì Wọ́n lọ́dún 2002. Ní báyìí, ó ti di òṣèré, olóòtú àti olùdarí eré. Yàtọ̀ sí eré ṣíṣe, ó bímọ méjì láàrin ọdún 1999 sí ọdún 2001, Felix Òjó àti Priscilla Àjọkẹ́ Òjó.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, ayé ò gbà ó fọ̀run ṣe ibùgbé.
Ìyábọ̀ Òjó ló ní Pinkies Foundation tí ó wà fún àwọn ọmọ aláìní. Ọ̀pọ̀lọpọ̀ Afẹ́nifẹ́re ló túyáyá túyàyà wá síbi ayẹyẹ ìṣílé àti ọjọ́ ìbí fún òṣèré lọ́kùnrin àgbà Yínká Quadri. Níbi òde náà ni a ti rí àwọn èèyàn jàǹkànjàǹkàn bíi Ọ̀gá Ńlá Fújì Àlàbí Pasuma, Kórèdé Bello olórin hip hop ní Queen Ayọ̀ Balógun, Tóyìn Àyìmàkù, MC Olúọmọ, èyí tó jẹ́ alága gbogbogbò fún NURTW, Fausat Balógun táwọn èèyàn mọ̀ sí Madam Ṣàjẹ́, Dayọ̀ Amusa, Yomi Fábíyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Níbi òde náà ni a ti rí ìyá Ìyábọ̀ Òjó pẹ̀lú àwọn ọmọ rẹ̀ bí wọ́n ṣe ń ṣe àjọyọ̀ oríire ńlá tuntun tí wọ́n ṣe. Pàápàá jùlọ tí a bá wo ilé tí wọ́n ṣí yìí, ilé yìí tóbi dáradára, ó tún jẹ ojú gbèsè, kódà àwòlanu gbàgbé ètè ní ilé yìí, nítorí kò ṣeé ṣe ká wò ó lẹ́ẹ̀kan ká sì gbójú wa kúrò. Á wò ó, wò ó, wò ó, àwòtúnwò ló ń jẹ́ bẹ́ẹ̀.
Rántí mi o bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá.
Ẹni bá bínú sí wa lásán tó bá láyà ẹ̀ kó máa bínú sí wa lọ. Iṣẹ́ wọn ṣe information. Ìgbẹ́ ìjọba import tó bá dẹ́kun ọmọ bọ́lá òun fúnra rẹ̀ ní pa. Ṣáà máa bínú. Ìwọ̀n tó bá bínú sí wa. Ó ṣùwọ̀n.
Ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, òun náà máa rí. Àdúgbò oníkà adé orí ọ̀kìn.
Etí ilé sáà mi gbọ́.
Àlàbí ọjọ́ yẹn máa rí ó Pasuma. Nígbà tí wọ́n ti rò pé kò lè bá wọn tó ní ọ̀pọ̀. Ẹni tí wọ́n lọ́wọ́ sọ̀rọ̀ pé.
Carnival. Olúyọ̀lé wọ́n ṣe carnival. Àìmọye carnival tó ti ṣe. Àmọ́ tá a bá sọ carnival ní Ìbàdàn. Pẹ̀lú tí carnival wọ́n yà pàṣẹ. Pẹ̀lú tí carnival wọ́n yà pàṣẹ. Àríṣe kọ́lá mọ̀ pé ó wọlé ẹ̀ ó máa ká ẹ̀ wò aláṣẹ street ọ̀rẹ́.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti.